Bàbá Fẹ́mi Fálànà kọ̀wé ẹ̀sùn tó lágbára sáwọn àjọ DSS o lórí ikú bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí. Ẹ̀yin èèyàn, ṣé ẹ gbàgbé? Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ẹ jẹ́ n rán yín létí o. Bàbá Aróhunfálè tí wọ́n ní wọ́n fìyà jẹ nígbà tí bàbá ọ̀hún tó ṣàbẹ̀wò sáàfin Aláàfin ìlú Ọ̀yọ́. Bàbá Fẹ́mi Fálànà ti gbé ìwé ẹ̀sùn kan tó gùn jànrànjànràn, wọ́n gbé dìde o. Wọ́n kọ sáwọn àjọ DSS wípé ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ kú, àwọn àjọ DSS gbọ́dọ̀ tún ìwádìí míì ṣe o, nígbà tó jẹ́ wípé ìwádìí táwọn ọlọ́pàá láwọn ṣe kò sí nǹkan kan tó jáde ńbẹ̀. Ẹ̀yin èèyàn, ìkànnì Àràbà rèé o, àtún ti gbédé o. Ẹ máa pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ wò ó, ká má dára wa lágara. Bàbá Fẹ́mi Fálànà, akọni níwájú adájọ́ ni, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, àwọn ọmọ ní wọ́n máa kọ ìwé ẹ̀sùn kan tó jànrànjànràn tó lágbára lórí ikú bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí, ìyẹn bàbá Aróhunfálè. Tẹ́ ẹ bá gbàgbé, lásìkò ìgbà kan, ìyẹn nínú oṣù kẹrin ọdún tá a wà yìí, ó mọ̀lẹ́yìn ọ̀rọ̀ yẹn ló gba orí afẹ́fẹ́ kan tí wọ́n ní bàbá ọ̀hún ṣàbẹ̀wò sí ààfin Aláàfin tìlú Ọ̀yọ́, wípé ńgbà tí wọ́n ti ṣàbẹ̀wò sáàfin ọ̀hún, báwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, pé lẹ́yìn àwọn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, pé wọ́n ní wọ́n fìyà jẹ bàbá o. Ṣùgbọ́n bàbá Fẹ́mi Fálànà, nínú ìwé ẹ̀sùn tí wọ́n kọ jànrànjànràn yìí, wọ́n kọ sí àwọn ẹni tó jẹ́ olórí fún àwọn àjọ DSS lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n sì wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ gangan o. Nínú ìwé ẹ̀sùn tí bàbá Fẹ́mi Fálànà kọ ọ̀hún, wọ́n fẹ̀sùn kan Aláàfin tìlú Ọ̀yọ́ o, wípé nígbà tí bàbá ọ̀hún, ìyẹn bàbá Aróhunfálè, bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí, pẹ̀lú àwọn èèyàn kan tí wọ́n ní wọ́n lọ ṣàbẹ̀wò sí ààfin Aláàfin ìlú Ọ̀yọ́, wípé wọ́n fìyà jẹ bàbá ọ̀hún o. Bàbá Fẹ́mi Fálànà tẹ̀síwájú ní ọ̀rọ̀ wọn, wọ́n ní tó sì fa wàhálà rèé o. Wọ́n nígbà tó di wípé wọ́n dé ààfin ọ̀hún, wọ́n ní tìdùnnú àtayọ̀ ni wọ́n fi pàdé wọn, ìyẹn ní ọjọ́ 17 nínú oṣù kẹrin lọ́dún 2025 yìí. Ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ o. Wọ́n ní ṣùgbọ́n ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ sí ní fẹjú tantan, ibẹ̀ ló ti di wípé ìgbà tí wọ́n ń bi wọ́n léèrè wípé ọ̀rọ̀ ta ní fi yín joyè nílùú Ọ̀yọ́túnjí, ìyẹn ní South Carolina lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wọ́n ní bàbá ọ̀hún dáhùn wípé ah, bàbá ọba Ọ̀nìrìṣà ni àwọn ni wọ́n ń fi wá joyè. Kódà láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló ti jẹ́ wípé bàbá Ọ̀nìrìṣà ni wọ́n ń fi àwọn joyè mẹ́ o. Wọ́n ní ọ̀rọ̀ yìí tí bàbá ọ̀hún sọ gẹ́gẹ́ bí ìwé ẹ̀sùn jẹ̀rànjẹ̀ràn tí bàbá Fẹ́mi Fálànà kọ, bí wọ́n ṣe àlẹ́ẹ̀jì ń bẹ̀ wípé ọ̀rọ̀ tí bàbá ọ̀hún tó sọ ló bí Aláàfin nú o. Yóò fi di wípé Aláàfin sọ wípé onírọ́ ni ọ́, ọ̀dàlẹ̀ ni ọ́, kódà Alámí ló wá ṣe láàfin àwọn. Wọ́n ní bí kábíyèsí bó ṣe di wípé wọ́n pàṣẹ nìyẹn o fún gbogbo àwọn ẹ̀ṣọ́ tí ń bẹ ní inú ọgbà wọn, ìyẹn nínú ààfin, wípé ẹ fìyà jẹ, ẹ bá ń bá wí. Wọ́n ní bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní kó ìgbájú kó gbárùn fún bàbá nu. Kódà wọ́n ní wọ́n tún ti bàbá ọ̀hún bọ́ọ̀lẹ̀, wọ́n tì í lẹ́nu staircase, wípé oríṣiríṣi egbò ní bàbá yìí ló padà fi ara gbé. Kódà wọ́n nígbà tí ọ̀rọ̀ ọ̀hún tó tún lọ lọ́wọ́, wọ́n ní wọ́n sọ wípé fóònù kan ń bẹ lọ́wọ́ wọn lọ́ba tó sọ wípé wọ́n ń fi fóònù ọ̀hún, wọ́n fi ń ya nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ààfin, pé wọ́n ní wọ́n gba fóònù ọ̀hún lọ́wọ́ àwọn èèyàn ọ̀hún. Wọ́n lẹ́yìn ìgbà tí wọ́n tún gba fóònù tán, wọ́n ní wọ́n bá tún pe àgọ́ ọlọ́pàá o, pé ẹni tó jẹ́ olórí ọlọ́pàá nílùú Ọ̀yọ́, ìyẹn kọ̀mándà àwọn ọlọ́pàá, wípé kó wá sáàfin o. Wọ́n ní bó náà ṣe dé nìyẹn, bó ṣe di wípé wọ́n fi ọlọ́pàá, wọ́n fi arrest bàbá ọ̀hún nìyẹn o, ìyẹn bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí, bàbá Aróhunfálè, àtàwọn èèyàn tí wọ́n ní wọ́n jọ lọ. Kódà wọ́n ní wọ́n kó wọn lọ sí àgọ́ ọlọ́pàá, pé àgọ́ ọlọ́pàá ni wọ́n sùn mọ́jú láti ọjọ́ 17 oṣù kẹrin yẹn títí di ọjọ́ 18, ìyẹn from 17th to 18th April 2025. Wọ́n ní wọ́n sùn bẹ̀. Wọ́n ní wọ́n sì kàn ń pa fún wọn wípé kí wọ́n kọ statement, wípé statement wọ́n sì kọ, wọ́n sì tún ní kí wọ́n kọ ìwé ẹ̀bẹ̀ ò pé kí wọ́n kọ sí Aláàfin kí wọ́n má bínú. Wọ́n ní wọ́n sà kàn ń pa fún bàbá yìí tí bàbá yìí fi ṣe gbogbo ohun tí wọ́n ṣe kó tó di wípé wọ́n yọ̀ǹda bàbá ọ̀hún. Wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n yọ̀ǹda bàbá ọ̀hún tán, bàbá gba ilé ìwòsàn lọ o, wípé kí wọ́n lọ tọ́jú ara wọn látàrí ìyà tí wọ́n fi jẹ wọ́n. Wọ́n ní a nínà yìí ó kù díẹ̀ o. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, ìgbà tí ó di ọjọ́ 27, ìyẹn 27th of April 2025, ló di wípé bàbá ọ̀hún ó dágbére fáyé o. Ìyà tí wọ́n fi jẹ bàbá ọ̀hún, wọ́n ló kọjá, ó kọjá rẹ́dẹ̀rẹ́dẹ́.
Wọ́n ní ṣùgbọ́n bàbá ọ̀hún kò rúyè o. Inú wàhálà yìí ni bàbá ọ̀hún kú sí. Kódà wọ́n ní àwọn ti kọ́kọ́ kọ ìwé kan sẹ́ni tó jẹ́ ọ̀gá àgbà fáwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn alàgbà Ẹgbẹ́tókun, wípé wọ́n sì ṣèlérí ńgbà yẹn báwọn ó ṣèwádìí. Kódà wọ́n ní wọ́n sọ fáwọn pé wọ́n ti ṣèwádìí. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ìwádìí tí wọ́n ṣe, kò sí nǹkan kan tí wọ́n rí mú bọ̀ ńbẹ̀, pé ìdí gangan rèé táwọn tó fi wá gbé ìmí ìjáde o, pé ẹ̀yin àjọ DSS, àwọn nígbàgbọ́ nù yín, ẹ ti ń ṣiṣẹ́ yìí bọ̀ ó ti tójọ́ 3, ẹ sì máa ń ṣiṣẹ́ yín dáadáa, wípé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tuntun míì lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàfin Ọ̀yọ́ tó fi di wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣokùnfà ikú bàbá Aróhunfálè tí bàbá ọ̀hún fi dágbére fáyé o. Wọ́n láàfin Ọ̀yọ́ níṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Bàbá Fẹ́mi Fálànà ni wọ́n kó àwọn ìwé ẹ̀sùn yẹn o. Ṣe rí i pé nǹkan ga? Wọ́n wá ní kí wọ́n tètè bá wọn bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tó lágbára lórí ọ̀rọ̀ ọ̀hún, kó tí tọ́ kó lè fojú wọn pé ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ kúrewédegbò bẹ́ẹ̀, pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tó jẹ́ pé ẹ̀mí èèyàn ó bọ́ sí i, pé a wà ní akànfọ̀rọ̀ yẹn lẹ̀bẹ̀ yẹn, àwọn ní kò yẹ kó rí bẹ́ẹ̀ o, pé kí àjọ DSS kí wọ́n tètè bá wọn gbé ìgbésẹ̀ tó lágbára o lórí ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n sì ní tí àjọ DSS tí wọ́n bá ti ṣèwádìí ọ̀rọ̀ ọ̀hún tán ẹ o, pé kí wọ́n gbé wọn lọ sí ilé ẹjọ́ o, wípé kí wọ́n lo criminal code ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fi lè prosecute ẹjọ́ ọ̀hún, pé ẹni tó bá jẹ̀bi kò gbọ́dọ̀ lọ lásán o. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tá a rò pé ó ti kúrewéregbò, bàbá Fẹ́mi Fálànà ní òkúrewéregbò, wọ́n tún wú jáde. Tẹ́ bá rántí nígbà yẹn, lákòókò ìgbà yẹn tí ṣẹlẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń jáde tí wọ́n ń sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn kan ní ó ti pẹ́ jù. Kí ni wọ́n ń wò láti jọ́ ọ̀dọ́ ẹ̀ṣẹ̀ ń pe DSS? Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, só pẹ́ jù? Àwọn kan ní wọ́n kàn kan petition náà ní nǹkan kan ò lè jáde ńbẹ̀. Ẹ gbọ́ sí nǹkan kan ò lè jáde ńbẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká máa farabalẹ̀ ká wo ohun tí petition tí bàbá Fẹ́mi Fálànà tí wọ́n kọ ní tí ó bá jáde, ká wo ìgbésẹ̀ táwọn àjọ DSS tí àwọn náà ó gbé lórí ọ̀rọ̀ yìí.
And sir, what are your expectations at the end of the case?
That justice will be done. That's my expectation.
Ẹ pẹ̀lẹ́, kábíyèsí Ọ̀wọ́adé, ẹ dẹ̀ kú ayẹyẹ àná, ẹ kú ìfinijoyè àná. Kò bí wàá nú o, kò dùn wá, torí àṣesílẹ̀ báyìí a gbàgbọ́ wípé òun ni àbọ̀ wá bá. Gbogbo nǹkan tí ẹ̀dá bá ti ń ṣe nílé ayé yìí, kó mọ̀ pé kò máa rántí ọ̀la, torí ó ń kọ ìtàn ara ẹ̀ sílẹ̀ ni, ó ń kọ story sílẹ̀ tí ń ṣe story èní bọ̀ story ọjọ́ iwájú. Tó bá tó àsìkò tí oníkálukú á wá máa ṣàlàyé, oníkálukú á máa rí picture ara ẹ̀. Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe lánàá yẹn, á sọ pé ó burú o, bọ̀ tó yẹ kẹ́ ẹ rò dáadáa. Ṣe látìgbà tẹ́ ẹ ti wà lórí oyè, tẹ́ ẹ ti joyè, ìgbà tẹ́ ẹ kọ́kọ́ joyè yẹn, ìríta rí yín, a rí yín ní ìrí ọmọ èèyàn gidi, a dẹ̀ rí yín ní ìrí ọmọlúàbí, wípé sáà ọmọlúàbí wà lára yín, agbárùkù tìǹtìǹ, inú gbogbo wa dùn. Mo mọ̀ pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, àwọn wèrè ọmọ àlè Ọ̀yọ́, àwọn ọmọ Málì tí ìyá wọn gbóyún wọn wá sọ́yọ́, àwọn ọmọ Fúlàní tó bá ìyá wọn sùn tán gbé wọn wá sọ́yọ́, wọ́n sì ń bọ̀ lórí péjì mi wá sọ̀rọ̀, but I don't fucking care. Èmi máa sọ nǹkan tó wà nínú mi, ọ̀rọ̀ náà gbé sọnù èso nílé gbé mi sọnù ń tèmi. Ṣé rí gbogbo ìwà tẹ́ ń wù ìsà, ìgbà tẹ́ kọ́kọ́ dé, a rí yín ní ìrí èèyàn dáadáa, a rí yín ní ìrí èèyàn ọmọlúàbí tí ó ní ìwà ọmọlúàbí lọ́wọ́. Ṣùgbọ́n gbàrà tẹ́ gorí oyè yẹn sà, a rí wípé ìwà yín change. Àwọn kan sọ pé wọ́n kọ́ yín, wọn ò kọ́ yín, torí kò sí bọ́n ṣe lè kọ́ èèyàn ní ìwà. Èèyàn tó bá kọ́ ní ìwà burúkú tó bá gbà, burúkú ti wà nínú ẹ̀ tẹ́lẹ̀ ni. Èèyàn tó bá kọ́ ní ìwà ire tó bá gbà, ire ti wà nínú ẹ̀ tẹ́lẹ̀ ni. So tó bá ní àwọn tó ń tọ́ yín sí ọ̀nà, àwọn aládùáìsì sọnù tó ń fún yín ládùáìsì, kíní yẹn ti wà nínú yín tẹ́lẹ̀ ni. Tí ò bá sí nínú yín, ẹ̀ ní ṣe ẹ̀ ń pariwo pé ẹ̀yin nìkan lẹni tó lè ṣàdédé fi oyè jẹ lórí ilẹ̀ Yorùbá. Ìyẹn fún Ọ̀yọ́, kì í ṣe fúnlẹ̀ kóòtù òjíire. Ẹ gbàgbé òṣì, Ọ̀wọ́adé, ẹ gbàgbé rádaràda. Kò sẹ́ni lè bá ẹranko Ọ̀ṣun rìn tó lè ní làákàyè. Ẹ tún wá report page mi, I don't fucking care.
Ìyẹn ní Ọ̀yọ́ nìkan ni. Ọ̀yọ́ ò dẹ̀ ń ṣe empire mọ́. Ayé gbóhùn ní 1930 lọ́yọ́ ti ṣe empire mọ́, tí àwọn Fúlàní ti gbadé lórí yín, tẹ́yìn àtàwọn Fúlàní ti jọ pò tó ti gbadé lórí yín kẹ́ tó lọ gbadé aládìkún. Ìgbà yẹn lẹ ṣì jẹ́ empire o. Ìgbà tó jẹ́ wípé adé aládé lẹ lọ yálò, ẹ̀ jẹ́ empire mọ́. Àwọn British náà wá tán kó gbogbo wa pọ̀ tán sọ wá da Yorùbá. Yorùbá yẹn, àwọn Fúlàní ló sọ yín bẹ́ẹ̀. Under Ọ̀yọ́ ní even gan àwọn Ògbómọ̀ṣọ́, Ìbàdàn, wọn ò sí l'under yín rárá, torí àwọn ló ya yín nílẹ̀. Tọmọdé bá fẹ́, tọmọdé bá ṣumíkúmí, àfẹwékéwé àfi nu ìdí ẹ̀ ni. I don't care. Ẹ ti mọ̀ mí lánàá kó tó dé ní. Mi ò bẹ̀rù anybody. Ọ̀rọ̀ náà gbé dànù, kò séèyàn kankan tó lè gbé mi dànù. Ọ̀yọ́, tá bá dẹ̀ kó Ọ̀yọ́ sílẹ̀ láàrin àwọn ọmọ káàárọ̀ oòjíire, àá mélòó lọ̀yọ́ jẹ́ nínú gbogbo wa? Mo wá wo Almoruf, mo wo Almoruf tó ń sọ wípé ṣé a mọ̀ bí Èkìtì àti Oǹdó bọ́n ṣe jẹ́ sí, ṣe bí ọmọ Ọbọ̀kún ni wá, ṣé a mọ̀ bọ́n ṣe jẹ́ sí Ọ̀yọ́? Báwo la ṣe jẹ́ sọ́yọ́? Ṣé àwa wá tọrọ jẹrí lọ́wọ́ Ọ̀yọ́ ni? Ọ̀yọ́ ló fẹ́ wá jalè, tó fẹ́ wá jalè nílẹ̀ wa, tá a gbà fún wọn, tá a fi sọ́dọ̀gùn Kírìjì. Ẹ̀yin máa ń jalè káàkiri ni, ẹ̀ ń gbalẹ̀ onílẹ̀ kiri, ẹ̀ ń gba ẹ̀yin máa ń gba owó lówó, ẹ̀ ń kó àwọn èèyàn lẹ́rú, ẹ̀ ń ta àwọn ọmọ yín fẹ́rú ni. Ẹ̀yin ń tọ́ ọmọ yín fẹ́rú ni, àwọn ń tọ́ ọmọ wa fẹ́rú. Ẹ̀yin Ọ̀yọ́ lẹ̀ ń pe ọmọ yín lẹ́rú. Àwọn baba ńlá tiwa ò fọjọ́ kan pè wá lẹ́rú, ọmọ ló ń pè wá. Wọ́n ní tọmọdé ò bá bá tàn, ṣe bá bá àrọ́bá, àrọ́bá dẹ̀ ní bàbá ìtàn. So gbogbo èyí tí Almoruf tí ó ń ṣe, tó ń sọ wípé ẹ ohun Ọ̀yọ́ kìnnì kan kìnnì kan, báwa ṣe jẹ́ sí Ọbọ̀kún, bí Ọbọ̀kún ṣe jẹ́ sí Ọ̀rànmíyàn, ṣọ̀rọ̀míyàn wọ̀n láti ilẹ̀ ni? Ṣó wọ̀? Ó wọ̀ látòrí òkè? Ṣé Ọ̀rànmíyàn kò níbi tí ìran Ọ̀rànmíyàn ti ṣọ̀ wá kó tó dé Ọ̀yọ́? Àwọn story tí ò rújú, ẹ̀ẹ́dẹ̀ fẹ́ dọpọlọ. Tẹ́ bá ti ń dọpọlọ gbogbo èèyàn orí gbogbo èèyàn kodò, kì í ṣe bí tèmi mo kún fáyọ̀. Kò work, kò dẹ̀ lè work, kò dẹ̀ lè possible. Kì í ṣe bí ti tèmi kọ́. Almoruf yá, ọmọ Èkìtì ni mí. Ifẹ̀ ni mo ti ṣàn wá. Mo mọ àdúgbò tí mo ti ṣàn wá nílé Ifẹ̀. Mi ì wá látọ̀yọ́. Àwọn Ọ̀yọ́ wá sékìtì, wọ́n fẹ́ wá jà wá lólè ni, wọ́n fẹ́ kó wa lẹ́rú, but I ever fall into their victim at all. Àbí kí ló ń bá wa sọ? Kí n gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Olórí Ọwádé, ẹ súnmọ́ bí àsobìnrin sóbìnrin, ọ̀rọ̀ kàn yín. Wọ́n ní tí ọkùnrin bá le títí títí, no matter how tí ọkùnrin bá le tó, tó bá ní ìyàwó, tó bá ti jẹ́ èyí tó ní ìfẹ́ ìyàwó yẹn, kò sí nǹkan tí ìyàwó yẹn lè sọ, á gbọ́ràn sí lẹ́nu. Tí ilé ọkùnrin bá ń tòrò, kán lọ bèrè lọ́wọ́ ìyàwó ẹ̀. Tí ilé ọkùnrin ò bá dẹ̀ tòrò, kán lọ bèrè lọ́wọ́ ìyàwó ẹ̀. Wọ́n ní ọmọ Ìdànrè ní bẹ́ẹ̀ tí ẹ̀ mọ ìtàn tó so Ìdànrè rí tẹ́lẹ̀. Mo gbàgbọ́ pé ìgbà tẹ́ ẹ ti jẹ́ olórí láàfin, ó yẹ kán sọ ìtàn Ìdànrè fún yín. Tẹ́yin ò bá wá mọ nǹkan tó dá Ìdànrè, ẹni tó tẹ Ìdànrè dó, èmi á wá ṣàlàyé fún yín mà. Ṣe rí Ìdànrè yẹn? Ìkan nínú àwọn ọmọ Ọ̀ràn Ọ̀fẹ́ ló tẹ Ìdànrè tẹ́ ń wò ìdó nígbà tí ara Odùduwà ò yá. Tán ní kán lọ wá ẹran wá, ẹran tá a lò fún Odùduwà, tá a fi tọ́jú Odùduwà. Ìkan nínú àwọn ọmọ Ọ̀ràn Ifẹ̀ ló rìn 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 tó rìn dé òkè Ìdànrè níbi tó ti rí ẹran. Ìgbà tá a fi gbé ẹran padà sí Ilé Ifẹ̀, Odùduwà ti gbéṣẹ̀. Ìgbà yẹn náà wá sọ fún wípé ẹran yìí gan ó fẹ́ẹ́ lè má wúlò mọ́. Ìgbà yẹn ló wá sọ fún àwọn ẹ̀gbọ́n ẹ̀ wípé ibi tóun ti lọ pa ẹran yìí, pé tán bá rí bí àpáta ṣe tẹ́ lọ síbẹ̀, tán bá rí bí ibẹ̀ ṣe rí, pé ó ní àpáta lóríṣiríṣi, atẹ́gùn fẹ́ ń bẹ̀, gbogbo nǹkan dá ń bẹ̀, náà ṣe ní kán wá wò ó, náà ṣe wá síbẹ̀ tán wá wò ó, làwọn kan ṣe kúkú tẹ̀dó síbẹ̀ tán sọ́dọ̀ Òkè Ìdànrè lẹ́ni. Ṣé ẹ wọ̀ wá ni?
Tí ọkọ yín bá tiẹ̀ ń hùwà èmi nìkan ni, ìgbéraga gbogbo ẹ̀, ẹ̀yin ò ṣe bá wọn wí, ẹ̀ ṣe pé wọ́n ní kọ̀rọ̀. Ọjọ́ tí ọkọ yín bá ti ní nǹkan ṣe tó yẹ kí gbogbo lọ́balọ́ba, àwọn ládéládé tó wá bẹ̀ lẹ́mọ̀ pé ẹ̀ jọjúmọ́. Tẹ bá ṣì ráwọn ọba kan tó wálẹ̀ ní lánàá pé wọ́n bá yín ṣe kan torí president ni, kì í ṣe torí ara yín. Ọjọ́ tẹ̀yin bá ti ní nǹkan ṣe, tẹ̀yin àtọkọ yín tẹ bá ti ní nǹkan ṣe, lẹ́mọ̀ wípé ẹ ní ìtumọ̀ níwájú àwọn ọba gidi tó ń gbà pé Ilé Ifẹ̀ lórísun wọn. Ẹ̀yin wá dé, ẹ fẹ́ dorí ìtàn wa kodò. Ọ̀yọ́ Ọ̀yọ́ nìkan ni Yorùbá, ọmọ kóòtù òjíire làwa. Àwọn ọ̀rọ̀ ọ̀fẹ́ Olúfẹ̀ gbogbo wọn ti wà kóòdùà tó dé. A kàn ń pera wa lọ́mọ Oòduà pé àpọ́nlé torí àwọn nǹkan tí Oòduà ti ṣe fún wa la ṣe ń pera wa lọ́mọ Oòduà. Kò yẹ ká tiẹ̀ pera wa lọ́mọ Odùduwà rárá. Ó yẹ ká máa pera wa láwa àwa ọmọ ọ̀rọ̀ ọ̀fẹ́, àwa ọmọ Olúfẹ̀, àwọn yẹn ló yẹ ká máa kíra wa mọ́. Ọwọ́adé, ẹ lọ́ọ́ rò dáadáa o. Ṣe rí ọ̀tẹ̀ láyé yìí, ó máa ń rí ayé èèyàn mọ́lẹ̀ ni, ó máa ń gba ire dànù lọ́wọ́ èèyàn. Mo dẹ̀ kúkú jẹ́rìí bá mi Onírìṣà, ẹ̀ bá kú, ẹ̀ bá kẹ̀, Onírìṣà á máa wò yín ni, kò lè rí tiyín rò. Ó ti ṣe nǹkan tó fẹ́ ṣe, nǹkan tó bá dẹ̀ máa ṣe láṣe. Àwọn ọmọ yín náà ní problem tó ń gbóríṣiríṣi story kiri online. We don't fucking care. Ẹ rí i pé àdá sí wọn, à ń wò wọ́n torí a mọ̀ pé òjò ẹ̀sìn tó ṣú, a fẹ́ mọ orí ẹni tá a rọ̀ lé, a fẹ́ mọ ẹni, a fẹ́ mọ bí èrò ṣe wà lẹ́yìn yín sí àti bí èrò ṣe wà lẹ́yìn Ọ̀nìrìṣà sí. Ẹ má dẹ̀ jẹ́ kó rọ̀ lé yín lórí, torí tó bá ti bá lọ́rọ̀ yín lórí.
Mo fẹ́ fún yín ní fact kan. Ẹ jọ, òyìnbó tó wá tó dé, nígbà tó dé tó rí wípé ẹni yìí ó ń ta ẹrú, ó ń ṣe òwò ẹrú, tí òyìnbó dẹ̀ rí pé àwọn làwọn ń jẹ, àwọn là ń rí ọlá ẹrú yẹn ń jẹ, tí wọ́n ń ra ẹrú yẹn kó lọ sí ọ̀dọ̀ wọn. Tó bá fẹ́ ṣe anything tálẹ̀ rò bí òyìnbó yẹn máa favour ẹni tó ń ta ẹrú yẹn ni. By that time, Ọọ̀ni ò kì í jáde kúrò nínú palace. Ó yẹ nísìnyí, Ọọ̀ni kì í jáde síta kúrò nínú palace. Gbogbo wa la mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ibi tí rándanrandan wọ̀nyí tó ti ráyè bẹ̀rẹ̀ òun nìyẹn. Now, tí ẹ bá wá lọ wò ó, wọ́n ní àwọn kan ń san ìṣákọ́lẹ̀, àwọn kan ò san ìṣákọ́lẹ̀. Trẹ́ nìkan message mi, ó ní ṣé Èkìtì ò san ìṣákọ́lẹ̀ fún Ọ̀yọ́, àbí Àkókò ò san ìṣákọ́lẹ̀, àbí Oǹdó ò san ìṣákọ́lẹ̀? Á san ìṣákọ́lẹ̀, á san ìṣákọ́lẹ̀. Ó yẹ yín nísìnyí. I will tell you what happened. Ṣe rí Aláàfin, oyè Aláàfin, kí ó tó di wípé Ọ̀rànmíyàn, ṣe rí Ọ̀rànmíyàn fún ara rẹ̀, olórí ọmọ ogun Ẹ̀yọ́ ni, which is ọmọ ogun Ilé Ifẹ̀, olórí wọn òun ni Ọ̀rànmíyàn jẹ́. Now, ojú yẹn, ipò yẹn náà fi Aláàfin sí nígbà yẹn tó wà in charge of àwọn ọmọ ogun. That is why pé títí dòní olónìí, àwọn ló máa ń yan Ààrẹ Ọ̀nà Kakanfò. Táàrẹ Ọ̀nà Kakanfò bá máa lọ sójú ogun, Aláàfin ló máa ṣígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó yẹ yín nísìnyí, torí nǹkan tó ti ṣe sílẹ̀ nígbà yẹn ni tí ò sì lè yí padà. So nígbà yẹn, ẹ wá jẹ́ ká wò ó, ọmọ ogun tó jẹ́ wípé ó wà tí wọ́n ń protect the whole surveillance. Ó yẹ yín nísìnyí. Ṣé wàá mọ̀ wípé àwọn kan náà wọ́n máa dá oúnjẹ àwọn ọmọ ogun tí wọ́n ráyè dáná, tí wọ́n ráyè ṣe nǹkan kan? Ṣe mọ̀ pé àwọn kan ló máa dá oúnjẹ jẹ fún bí wọ́n á ṣe live, bí wọ́n á ṣe ṣe nǹkan, wọ́n máa task ẹ̀ lórí ìlú sí ìlú, agbègbè sí agbègbè. Nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn nìyẹn o. So àwọn ọba àwọn yẹn ti wá mọ̀ wípé ní àmọ́dún o, torí àwọn ọmọ ogun Ẹ̀yọ́ tó ń ṣọ́ wa lọ́wọ́ àwọn Tápà, nǹkan báyìí la máa mú lọ o, nǹkan báyìí la máa mú lọ. That is what happened tí wọ́n pariwo pé wọ́n san ìṣàkọlẹ̀ yìí. Wọ́n san ìṣàkọlẹ̀ o, torí àwọn ọmọ ogun Ẹ̀yọ́ yẹn ni o. Last empire kẹ̀dẹ̀rẹ́, Ìbàdàn ni o. A ṣe bẹ́ẹ̀ náà fún Ìbàdàn bọ̀ sẹ́wọ̀n pé ńgbà kan wọ́n wá dìde tí wọ́n fẹ́ máa gba ìṣàkọlẹ̀ ìdílé dán. Òun ni ogun tó ṣẹlẹ̀ ní Èkìtì tí a mọ̀ sí ogun dé Èkìtì parapọ̀ Kìrìjì, ogun Kìrìjì rádà. But ẹ jẹ́ ẹ má jẹ́ ń lọ sí area bíbẹ̀ yẹn. But pé ìyàn sàn nǹkan yẹn, it has the reason. Now, tó bá wọ́n sọ wípé Aláàfin òun ló ju gbogbo kinní lọ, no, kò ní ipò kankan ṣe. Ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, jẹ́ kí n fún ẹ ní fact kan ní ìsìn.
Gbéra lọ sílé Ifẹ̀, kó wá wo ibi tí àwọn senate seat ó wà ní Ilé Ifẹ̀. Practice tó ń practice ní Nàìjíríà lónìí, àwa la bẹ̀rẹ̀. President wà, senate president wà, a máa rí àwọn senators wọ̀nyẹn. Tẹ́ bá délé Ifẹ̀, ẹ máa rí ojú ẹ̀, ẹ máa rí ní ibi bẹ̀. Láàárín àwọn senate yẹn, ọba lùrù tó ṣe àrólé Òrànfẹ̀, òun ni olórí. Òẹ́rí òkúta arabanta kan tó ń gbé sílẹ̀ ní tó ti ṣe ìpàdé ní ìgbà yẹn bí 2,000 or 3,000 years ago, ó yìí wà ń bẹ̀ tí wọ́n kọ orúkọ wọn sí. Bí òkúta yẹn ṣe rí, ẹ̀yin kan tẹ́ bá dé, ẹ̀ máa wò pé báwọn náà ṣe lè yí òkúta yìí tó dẹ̀ tó báyẹn ní ìgbà yẹn, tó dẹ̀ ìwà títí di sìn. Ẹ lọ sí Ilé Ifẹ̀, ẹ máa rí ń bẹ̀. So àrólé Òrànfẹ̀, òun ló jẹ́ gẹ́gẹ́ bí senate president nígbà yẹn. Láàárín wọn wọ́n ti máa pọwọ́pọ̀ náà máa fa ẹnìkan sókè. Gbogbo wọn pátá lọ lórí ó yẹ yín ní ìsinyìí bọ̀. Láàrin wọn wá fa wọn sókè, ibẹ̀ náà ti máa mú olórí jáde tí í ṣe ẹ Ọọ̀ni náà máa mú jáde. Òun lẹ fi máa ń gbọ́ wípé elúkélù kan kò tó Ọọ̀ni, kò lè tó Ọọ̀ni láyéláyé. Ó ní ìtumọ̀, ó ní nǹkan tó bí jáde o. Ó yẹ yín nísìn. Ifẹ̀ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí lo empire. Ifẹ̀ ó lọ fáà gan ni. Ifẹ̀ ló rán Lérè Ọlá níṣẹ́, Odùduwà, wípé kó lọ kojú àwọn ọmọ ogun ní Mali lọ́hùn, kó lọ dá ọlá Ifẹ̀ padà sọ́hùn. Ifẹ̀ ló rán Ọ̀rànmíyàn. Ifẹ̀ ló rán Ọlọ́fin Arẹ́mítán ló rán níṣẹ́. Àwọn ọmọ ogun tí Ifẹ̀ rán níṣẹ́, Ifẹ̀ ló rán Ògún níṣẹ́. Ògún tó ti ṣe bàbá Ọ̀rànmíyàn fún ara ẹ̀ yìí. Ó yẹ yín nísìn. Ifẹ̀ ló rán níṣẹ́. Ifẹ̀ ń control àwọn ọmọ ogun gidi nígbà yẹn ni náà. Ọọ̀ni ló sì ń control wọn. Ó wá máa ní ẹnìkan tó máa jẹ́ olórí ọmọ ogun fún. Ìgbà tó Odùduwà jẹ́, Ògún ó jẹ́ olórí ọmọ ogun. Ó yẹ nísìn. Gbogbo wọn pátá, ó ní bó ṣe ń ṣe kinní wọ̀nyẹn nígbà yẹn. Ọ̀nà wo wá ní Ọ̀yọ́ ní kíni kíni? Tẹ́ ẹ bá wo gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire tẹ́ ń sọ lónìí, Ọ̀yọ́ has nothing to do. Tabanika tún díẹ̀ síta, they has nothing to do. Oǹdó, Èkìtì, a ti ń protect ara wa, kì í ṣe ní kì í ṣàná. A ti ń protect ara wa. A lè sọ pé Ọ̀yọ́ gan kó bá wa ní Àkókó, because ẹ wo majority of àwọn ọba kankan tó wà ní Àkókó kọ̀ọ̀kan, ẹ rí, tẹ bá dé ìlú mi, ẹ rí ọba méjì méjì. Mi fẹ́ dárúkọ ìlú, but àwọn tó ń gbọ́ tó wà brilliant, wọ́n máa mọ àwọn nǹkan tí mo sọ yẹn. Tẹ bá dé àwọn ìlú mi, ẹ rí ọba méjì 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 ní ìlú wọn yẹn. Ẹ lọ wo life àwọn ọba wọn yẹn, ẹ rí pé ìkan máa wà láàrin wọn tí kì í ṣe ọmọ Yorùbá, tí kì í ṣe ọmọ káàárọ̀ oòjíire, tó jẹ́ wípé àlejò ní, tó jẹ́ pé tápà ni, tó jẹ́ pé ùbàrùbá ni. Irú wọn lẹ́ẹ̀ máa rí pẹ̀lú ẹ̀sìn kẹsìn, ẹ̀sìn orí ibú wọn tẹ máa máa rí lórí wọn. Ẹ wàá rí ọba tó jẹ́ pé tẹ bá ṣe rí, ẹ mọ̀ pé yes, ọba lélẹ̀. Ẹ máa rí láàrin wọn. Ọ̀yọ́ ò ṣe lọ protect nígbà yẹn? Ìgbà tí ogun ja ìlú Àkókó, Ọ̀yọ́ ò ṣe lọ protect nígbà yẹn? Àwa la protect ara wa náà ní support ní support ẹ pẹ̀lú Èkìtì nígbà yẹn. Ọ̀yọ́ ò ṣe wá protect nígbà yẹn? Ẹ kí ló jẹ́ kí Ògèdèǹgbé, kí ló jẹ́ kó support? Ẹ wo, there are some history wà nílẹ̀ gidi jẹ́ pé a kàn ń wò. Mò ń sọ wípé ẹ̀yin ọ̀dọ́ wa ní Èkìtì àti Oǹdó, bó tuntun sọ, this is early time láti jẹ́ ká dìde to face this. Ọ̀yọ́ ò lè wá máa fi ọwọ́ rọrí fún wa mọ́. Mo ti ń ṣe nígbà kan, wọ́n face mi, wọ́n ṣe gbá, wọ́n ṣe tọ̀hún, wọ́n ṣe, but nísìnyí we don't need to keep quiet again. A nílò láti dákẹ́. Ọ̀yọ́ ò lè máa fi ọwọ́ lálẹ̀ fún wa mọ́. Ẹ dákun, ṣé who is Aláàfin lẹ́gbẹ̀ẹ́ Ewì of Adó? Who is Aláàfin lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́wọ̀ of Ọ̀wọ̀? Ẹ who is Aláàfin lẹ́gbẹ̀ẹ́ Ọwá of Ìdànrè? Ọwá of Ìdànrè, ẹni tó lọ tẹ̀lú Ìdànrè dó, tálàfin sọ pé òun jùlọ yìí o, tó lòun jùlọ yìí, ẹni tó lọ tẹ̀lú Ìdànrè dó, Ọlọ́fin Arẹ́mitán, àbúrò ló jẹ́ sí Odùduwà o, ló jẹ́ sí Lérè Ọlá o, àbúrò ni o, tó sì lọ tẹ ìlú Ìdànrè dó. Ó wá ń sọ wípé ojú gbogbo wọn yẹn lọ. Ọba of Benin, Ewéka, olójú lọ. Ọ̀nà wo ló fi jù lọ? Ọlọ́tà of Ọ̀tàland, olójú lọ. Lọ́nà wo nìyẹn? Ọ̀nà wo ló fi jù lọ? Òòrè Èkìtì jẹ́ pé òun àti òjò wọn jọjọ lùgbà, wọn jọ ṣe gbogbo ẹ̀, ó tún lójú jù lọ. Àwọn alára ajérò nǹkan kan wọ̀nyẹn, Ọwá Ọbọ̀kún, ẹ̀ tún lójú jù lọ. Ẹni tó ń fa gbogbo ọ̀pọ̀ gbọ́dọ̀ máa sọ gbogbo nǹkan wọ̀nyí náà. Déjì of Àkúrẹ́, olójú jù. Ọlọ́ba of Ọbaland, ẹ ọba kan náà wà ní Ìsìnkàn lákúrẹ́. Ọba yẹn náà kì í ṣe ọba kékeré o, and you are telling me pé ojú gbogbo wọ̀nyẹn lọ. Ẹ òun sọ pé ojú lọ. Asín nílùú Ọ̀kà, olójú lọ. Ó jù lọ bá mi. Ọ̀yọ́ wà, Aláàfin ò jù lọ. Ẹ àwọn Aláké, Àwùjalẹ̀, Olísà nílùú Ìjẹ̀bú, ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ sọ pé jù lọ. Báwo l'Aláàfin ṣe ju gbogbo wọ̀nyẹn lọ? Kò jọ. Ṣèbẹ́ nìkan ló ṣáà ti ń jọba kó Odùduwà gan Lérè Ọlá kó tó di wípé ó darí wá látọjú ogun tó fi wá jọba, tó claim tẹ bàbá ẹ̀. Ṣe báwọn kan àwọn Bàtálá nǹkan kan wọn yẹn, àwọn dà, wọ́n ti ń jọba tẹ́lẹ̀ náà. Gbogbo yẹn wá dé, ẹ wá ní ẹ̀yin ju ẹnìkan lọ, ẹ̀yin ju kinní kan, ẹ ju lágbájá lọ, ẹ ju làkàṣègbè lọ. Kò jọ o.
A máa fi ìtàn wọn ní tọmọdé bá kọyún àná, àwọn àgbà fi ìtàn balẹ̀ fún ẹni tó kọ oúnjẹ àná o, ebi ló pa á sùn. So we need to wake up. Youth, Ondo and Ekiti youth, let's collaborate together. Let's wake up our sleeping kings. Àwọn ọba wa tó ti sùn, ẹ jẹ́ á jí wọn dìde. Ẹ ẹ lè gbàgbé wa kí wọ́n máa sọ pé fẹ́ máa yọwọ́ wa kúrò nínú àwo àjọjọ nílẹ̀ káàárọ̀ oòjíire ni. Aláàfin máa sọ pé òun lòun ní right láti máa fi yàn joyè ilẹ̀ Yorùbá. Comot your Yorùbá, check your Yorùbá, gba Yorùbá ẹ. Who is Yorùbá? Kí ni géènì tari jẹ náà nínú Yorùbá ẹ̀ ọ̀hún? Ọmọ káàárọ̀ oòjíire ni wa, ọmọ òkẹ́dùn. Tẹ bá wo èdè yẹn, àwa Èkìtì, Oǹdó láyé sọ up till now. U u u ulé, ùgbẹ́, ugi, ùgbàdo, uṣu, àwa láyé ń lò. Èdè tá a sì ń lò general tá a ń lò ń gbà yẹn nìyẹn. Èdè tá a ń lò nù. Ẹ gba nǹkan yín, ẹ gbórúkọ Yorùbá yín. Yorùbá is useless. Let's come back to our senses. Mo kàn ní kí sáré hint eléyìí ni. Mo yìí ń bọ̀ lórí àwọn fact kan tí màá gbé jáde. Elúkẹ́lú kan lè tó Ọ̀ní o. Ẹ lè máa fi Ọ̀ní lẹ́ẹ̀kìtì, àfi Ọ̀ní ṣeré. Lóńdó, àfi Ọ̀ní àfi ṣeré. Lákòókò, àfi Ọ̀ní àfi ṣeré. Lọ́wọ̀, àfi Ọ̀ní àfi ṣeré. Ẹni bá ta sí Ọ̀ní, àwọ̀ ń wà wò ni.
Òbíà tó dégbò Olúgànbẹ là á ké sí o. A gbọ́dọ̀ já gbogbo ẹ̀yin ọmọ òtù òjíire sí i bí ìtẹ́ Aláàfin ṣe dalẹ̀ ìtẹ́ Ifẹ̀. Ìtẹ́ Ọ̀ọ̀ni ó gbé ìkòkò Aláàfin dé igbó mọlẹ̀ tán, ó di ẹbọra o. Èsúrú Aláàfin wá ń pàdídà, ó ń lájá. Látayébáyé ni ìtẹ́ Ifẹ̀ ti ń ran ìtẹ́ Ọ̀yọ́ lọ́wọ́ o, nítorí pé ọmọ òtùfẹ̀ ni wọ́n, kí tí wọ́n mọ̀ gbé. Àṣé Ọ̀yọ́ dọ̀bálẹ̀, inú ẹ̀ lóṣòó. Aláàfin rí bó ṣe yẹ Ọ̀ọ̀nìrìṣà. Bàbá fún ààrẹ orílẹ̀-èdè Ghana lóyè, ó fún ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lóyè. Bàbá fún igbá, ó fún àwo, ó fún àwọn ọ̀tọ̀kùlú tó mi orílẹ̀-èdè àgbáyé lóyè. Inú ń bí Aláàfin o. Àṣé àájù wọn ò ṣeé wí lẹ́jọ́. Èmi Ọlọ́fin Ìtàn fẹ́ fọpalẹ̀ bí iṣu ṣe kún, bí ọ̀bẹ ṣe bù ú, tó jẹ́ pé gbogbo ibi tí ìtẹ́ Ọ̀yọ́ dé lónìí, ọwọ́ Ọ̀ọ̀ni là ń bá ń bẹ̀ olótùfẹ̀. Àwọn èèyàn wá ń fi ọ̀kan lọ́mọ Oòduà, wọ́n fẹ́ fi máa wé ọ̀kan lọ́mọ Yorùbá. Ṣé Aláàfin lágbára àti fìyàn joyè Yorùbá gan, àbí ta ló ní agbára rẹ̀? Mo fẹ́ fọ́ sí wẹ́wẹ́ ní wákàtí ọ̀wọ̀ yìí. Agbára ilẹ̀ Yorùbá tí Aláàfin ní láti fìyàn jẹ sí ní Ìlọ́ra, Tèdè, Sábẹ́, Akínmọ̀ọ́rìn àtìlú kan, bíi mẹ́fà ni wọ́n. Nítorí pé treaty tí Aláàfin kọ́ bọ̀ ní 1888, ó fa igi sí àwọn agbègbè yìí. So tí èèyàn bá jẹ oyè lọ́dún Aláàfin, kò kọjá àwọn ìlú tá a sọ yìí o, nítorí pé bí a ṣe ń jẹ ọ̀rọ̀ ọ̀nà Kakanfò ní ilẹ̀ Ọ̀yọ́ là ń jẹ́ lẹ́gbàá o, là ń jẹ́ láwọn ibòmíì o, láti jẹ́ kó yé eyín pé ó níbi tí agbára Aláàfin dé. Wọ́n ní ọdún 1903 sí ọdún 1919 tí àwọn òyìnbó rí bó ṣe ń lọ pé àṣé àtagbára àtọláwọ̀ ní lótùúfẹ̀. Ìgbà náà ni wọ́n ní ká máa lo orúkọ Yorùbá ní àpapọ̀. Wọ́n mú olórí ayé mọ́lẹ̀ tí ń ṣe Ọ̀nìrìṣà. Ọ̀nìrìṣà mú àwọn ọba tó kù mọ́lẹ̀. Ìgbà náà ni anything Yorùbá ti kúrò ní ìkí Aláàfin o. Gbogbo ìgbà tá à ń sọ yìí, Aláàfin Ọ̀yọ́ bù rẹ̀kẹ́ diwọ́ ni o, nítorí pé ta l'Aláàfin Ọ̀yọ́ fẹ́ bá sọ̀rọ̀ láwọn àkókò tá à ń sọ yìí? Bẹ́ẹ̀ ni Aláàfin ò bá kúkú béèrè ní tààràtààrà lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè pé kán bá àwọn kọ́ ààfin Ọ̀yọ́. Kì í ṣe pé láti máa fi oyè tí kò ní ìtumọ̀ lé ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí o. Bẹ́ẹ̀ ni mo sọ. Odidi ọmọ ààrẹ orílẹ̀-èdè, Aláàfin Ọ̀yọ́ fẹ́ fi wọ́n joyè ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá tó jẹ́ pé ìlú mẹ́fà lásán ní agbára yìí dé. Ó ṣe o. Bẹ́ẹ̀ ni.
Aláàfin Adéyẹmí náà ṣe léyìí títì tó jẹ́ pé Aláàfin Adéyẹmí kẹta fojú olóore Ifẹ̀ gúngi. Bí Aláàfin Ọ̀yọ́ Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ṣe gorí àpèrè ìtẹ́ Ọ̀yọ́ kò sẹ̀yìn alẹ́ Ifẹ̀ o. Nítorí pé Ọọ̀ni Adérẹ̀mí ti gbé Aláàfin Adéyẹmí kẹta pọ̀n bí ọmọ tipẹ́tipẹ́. Ní ìgbà tí àwọn Ọ̀yọ́mèsì wá mú àwọn ọmọ oyè tó máa jẹ Aláàfin, wọn ò forúkọ àwọn ọmọ Adéyẹmí sí o. Ìdí rèé, wọ́n ní ọ̀ràn àdánù ní àwọn ọmọ Adéyẹmí tí wọ́n ń gun orí ìtẹ́ tí wọ́n ń kó bá ìtẹ́ Ọ̀yọ́ o. Eléyìí tí wọn ò bá lé kúrò lórí oyè, àṣegbá àṣe àwo. Ọọ̀ni Adérẹ̀mí wá kọwọ́ bọ ibú agbára nítorí pé ó mọ̀ pé Ọọ̀ni olórí ayé ni o. Bàbá yìí wá sọ pé rárá, ẹ mú Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta mọ́ ara àwọn tó ń duyè Aláàfin Ọ̀yọ́ torí pé ọmọ Ọ̀ọ̀nìrìṣà ní í ṣe. Àwọn Ọ̀yọ́mèsì mú mọ́, ṣùgbọ́n inú wọn ò dùn, hàn lè tako Ọọ̀ni. Ṣùgbọ́n àwọn Ọ̀yọ́mèsì ti mọ̀ pé àwọn ò ní lo ọmọ Adéyẹmí kankan. Bẹ́ẹ̀ ni, ní ìgbà tí wọ́n bá ń bà bọ̀, àwọn Ọ̀yọ́mèsì ti já ọmọ oyè, wọ́n ti já onígbà, wọ́n ti já aláwo, wọ́n wá já Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta pé àwọn ò lè lò ó. Ọ̀ọ̀nìrìṣà Adérẹ̀mí, bàbá ti dógbó láwọn àkókò tá à ń sọ yìí, bàbá ò tiẹ̀ lè fẹ́ jáde mọ́. Ní ìgbà náà ni Kìnìún Làrẹ́, ọmọ ọba Síjúadé Olúbùṣe kejì, ṣé tagbára agbára wà, ṣé kéèyàn lówó, bàbá yìí lówó, ó wá jáde tí Adéyẹmí ẹlẹ́kàtà pé àá níbi tá a lọ́rọ̀ dé yìí, òun lẹ máa lò sẹ́. Ọ̀ọ̀ni àná Síjúadé Olúbùṣe náwó tí débi pé a rọ àwọn Ọ̀yọ́mèsì lóyè o nítorí Aláàfin Adéyẹmí. Tó yẹ pé Ọ̀ọ̀ni àná wọ́n tún gbé àwọn Ọ̀yọ́mèsì tuntun wọlé tán máa ṣe ìfẹ́ Ọ̀ọ̀ni Ifẹ̀. Ní ìgbà tí wọ́n ṣe èyí nítorí Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, wim Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta jẹ́ Aláàfin o pẹ̀lú ìrànlọ́wọ́ Olúbùṣe àná àti Adérẹ̀mí. Ṣé ẹ rí i pé gbogbo gàǹgà gòǹgò tí ìtẹ́ Aláàfin léfùrù kọ́kọ́, iwájú ló máa máa kí kùkùté Ọọ̀ni tìfẹ́ o. Kété tí Aláàfin Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta jẹ tán, àsóòótọ́ ni àwọn Ọ̀yọ́mèsì ń sọ pé àwọn ò fẹ́ lo ìran Adéyẹmí kankan nítorí pé bí ègún bí èpè wà lórí wọn o. Ní ìgbà tó di ọdún 1998, Aláàfin Adéyẹmí gbé oògùn olóró wọ ìlú òyìnbó, ìyẹn tí a mọ̀ sí cocaine. Ibẹ̀ ni wọ́n ti rá kábíyèsí mú ní airport. Ó gbóná débi pé àwọn Ọ̀yọ́mèsì wá sọ fún kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Síjúadé pé sáwọn ò sọ aláwọn ọmọ Adéyẹmí sẹ́tàn àbáyọ wọn lórí oyè, wọn á kó jà bábàlú Ọ̀yọ́ ni. Ọ̀ọ̀nìrìṣà àná wà rò pé àá kàkà kí ilẹ̀ kú ilẹ̀ àṣà ni. Ṣé bàbá yìí gbajúmọ̀ láti ilẹ̀ yìí dókè òkun tẹ́lẹ̀? Bàbá yìí bá tọwọ́ bọ̀rọ̀ Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta pẹ̀lú egbògi olóró tó gbé, nítorí pé kábíyèsí Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, ìyàwó àtọmọ wì ní ọgbà àwọn òyìnbó nítorí oògùn olóró tó gbé. Ọ̀ọ̀ni náwó nára, wọ́n pa kéèsì mọ́lẹ̀ o. Ní ìgbà náà ni Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta wá dúpẹ́ lọ́wọ́ Ọ̀ọ̀ni. Àṣì Ọ̀yọ́ dọ̀bálẹ̀, inú ẹ̀ lóṣù ni. À ń sọ eléyìí kẹ́ ẹ lè mọ̀ pé ó ti pẹ́ tí ìtẹ́ Ifẹ̀ ti máa ń fi ìlẹ̀kẹ̀ sí ìdí Ọ̀yọ́. Àmọ̀ pé bó ṣe máa dìrẹ́ o. Débi wípé ọ̀ká bímọ lẹ̀, ó bí oró. Kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé tó tẹsẹ̀ bọ ṣòkòtò tí Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta fi lẹ̀. Ojú ti là bàbá o, eléyìí á lè díẹ̀ o. Ìtẹ́ Ifẹ̀ kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ o. Kábíyèsí, tẹ́ ẹ bá fẹ́ fi èèyàn joyè nítòótọ́, tèmi Ọlọ́fìntà gbà pé ìtẹ́ Ọ̀yọ́ ga, ẹ lọ gbé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà kẹ́ ẹ wá fún lóyè o, tàbí kẹ́ ẹ gbé ààrẹ ilẹ̀ India kẹ́ ẹ wá fún lóyè o. Èmi náà mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó.
Bọ̀sẹ́ nítorí ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ tí ò ju bí ìlú mẹ́fà lọ, ẹkú ń di ìdò bàbá, eré ọmọdé ni o. Kábíyèsí, nítorí pé ẹ̀ ń dẹ páńpẹ́ ẹlẹ́ẹ̀fẹ́ mú ẹja Ọ̀ọ̀ni tifẹ̀, ẹ̀ ń dàgẹ̀ẹ̀rẹ̀ ẹlẹ́ẹ̀fẹ́ mámọ̀tẹ́kùn olórí ayé. Aláàfin Aláwọ̀ Ẹ̀tù, àjò kan àjò kan tẹ́ ẹ tẹsẹ̀ bọ̀ yìí á lè díẹ̀. À ń fàsìkò yìí sọ fún ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí ń ṣe Ṣèyí Tinubu pé ẹ bá wa bẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ká bá wọn kọ́ ààfin ńlá fún kábíyèsí Aláàfin Ọ̀yọ́, káwọn náà tiẹ̀ ríbi fẹlá díẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, ṣùgbọ́n nítorí ìtàn fẹ́ fún yín, kì í soyè tá a lè pọ́n bẹ̀bẹ̀ rẹ o, nítorí pé oyè tá a bá lámìlaka káàkiri ilẹ̀ ó tù ó jíire, ó gbọ́dọ̀ tí ó tù fẹ́ wá o. Ìdí ẹ̀ ni ìyá àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tí ń ṣe màmá wa Olúrẹ̀mí Tinubu, wọn wá fi ìtàn lélẹ̀ o. Mi ò ní kọ́mọ orílẹ̀-èdè mọ́ gba oyè ní Ọ̀yọ́ o. Ó yí ọmọ ààrẹ pé oyè ilẹ̀ Ọ̀yọ́ lásán ni o. Bẹ́ẹ̀ ni mo sọ. Ifẹ̀ fi ilẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹ̀ tó ṣe bẹ̀bẹ̀rẹ̀, ètí Aláàfin Ọ̀yọ́ dalẹ̀ Ifẹ̀ o. À ń ṣe èèwọ̀ ni, téèwọ̀ bá ń bí èèyàn, èèyàn ò kì í mọ̀ o. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ẹ pẹ́ kánrin kése, kí ẹ dàgbàdògbò bí ará àgbẹ̀. Bàbá, ẹ ronú pìwàdà lónìí ní tilẹ̀ ó tù òjìrè yìí, ọ̀la lè pẹ́ jù. Ọlọ́fìn tán yín náà rèé. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ follow mi lórí TikTok, ẹ tẹ̀lé mi lórí Facebook, Ẹni Ọ̀wọ̀ TV. Ṣé lórí eléyìí náà, oyè ọ̀kan lọ́mọ tí ọmọ ààrẹ orílẹ̀-èdè fẹ́ jẹ, kò sí nǹkan kan ń bẹ̀ o. Oyè ọ̀kan lọ́mọ Ọ̀yọ́ ni o, tí ò ju agbègbè ìlú mẹ́fà lọ ni o. Àníkájà yín sí náà ni. Ṣé ìwọ fẹ́ mọ orísun ìlú tó ti jáde? O fẹ́ mọ irúnmọlẹ̀ tiẹ̀? Ìwọ fẹ́ mọ ibi tí àwọn baba ńlá yín ti ṣẹ̀ jáde lótùúfẹ̀? Tí àwa wà fún nìyẹn, láti na ìtàn ró gbogbo ìtàn tó ṣubú.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 10 Media, no dull am, subscribe sharp sharp.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́.
Ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.